Ní ilẹ̀ Yorùbá, ṣẹ̀ríà ò lè work ní ọ̀dọ̀ tiwa, torí pé general language wa tá à ń sọ, èdè tọ́lọ́run fún wa láti bẹ̀rẹ̀, òun náà ni ìran Yorùbá. Tá a máa sọ pé ìran Yorùbá, ẹ̀sìn mẹ́ta ló wà nínú ẹ̀. Ẹ̀sìn tá a kọ́kọ́ bá, òun náà ni ẹ̀sìn ìṣẹ̀ǹṣe kí Christianity tó dé. Nígbà tí Christianity dé, òun náà bí ọmọ, ó tún bí Islam. So ní báyìí lónìí, nílẹ̀ Yorùbá, a ní 27 million population Christian, a dẹ̀ ní 23 million population Muslim, a dẹ̀ ní 10 million population àwọn oníṣẹ̀ṣe. So ní gbogbo àpapọ̀ ọba tó wà nílẹ̀ Yorùbá lónìí, a rí 972 ọba aládé tó wà nílẹ̀ Yorùbá. So tá a bá ní ká gbé sẹ̀ríà wọ̀, yóò contradict nǹkan tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ nínú òfin tiwa. Àwa tá a wà ní South West, a mọ̀ yìí pé àwọn kan sọdún eégún. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwọn kan sọdún Christmas tán sí ọdún àjínde. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwa kan sọdún Ramadan àti ọdún Iléyá. So tí àwa kan bá wá decide lọ́dọ̀ tiwa pé sẹ̀ríà o, àfẹ́mọ́ ìlú lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, so ó túmọ̀ sí pé sẹ̀ríà mi ni pé obìnrin tí ń borí, tí ò borí, a máa bàjá. Ibi tí wọ́n bá ti mu ọtí nílẹ̀ Yorùbá, sẹ̀ríà ó máa takò. Ibi àwọn tó bá ń ṣe oríṣiríṣi nǹkan, sẹ̀ríà ó máa takò. Sẹ̀ríà dẹ̀ ní àwa tí ilẹ̀ Yorùbá ò lè gba irú nǹkan báyẹn, kò lè work lọ́dọ̀ tiwa. Tó ìdí òfin lè work ni pé ibi tí wọ́n ti ń ta ọtí ní brewery l'Ékòó, owó tán gba pa níbi brewery yẹn, òun náà wọ́n fún àwọn North tán sọ pé àwọn ò lè, àwọn ò fẹ́ sẹ̀ríà. So ilé aṣẹ́wó ní hòtẹ́ẹ̀lì, owó tán pa ń bẹ̀, òun náà wọ́n fún àwọn North náà lójú kó dùn fún wa fún pẹ̀lú nǹkan tí President Tinubu ṣe lérí ọ̀rọ̀ reform bill, lérí ọ̀rọ̀ owó, pé ntí kálukú bá ń pa ní state ẹ̀ náà nìkan máa fi tún state yìí ṣe. So therefore, sẹ̀ríà nílẹ̀ Yorùbá kò lè work lọ́dọ̀ wa tá a bá fẹ́ dá ogun sílẹ̀, torí pé tí ó fi dá ogun sílẹ̀ mẹ́rin pé kéèyàn ọmọ lọ títí nísìnyí kọ́ wọ níkà kẹ wá gbé kẹ́ni pé ẹ̀yin Mùsùlùmù pé ẹ máa nà ní blálà, torí pé kò sí sẹ̀ríà Ìsìlámù. So ẹ pé ó ti di ìjálẹ̀. So nígbà tó pé bóyá population àwa tá a jẹ́ Muslim, àwa la dominate gbogbo ilẹ̀ Yorùbá. So Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, ẹlẹ́sìn àbáláyé wà ń bẹ̀. Ẹlẹ́sìn àbáláyé sì ní òun ni àkọ́kọ́ ẹ̀sìn tọkọ wà ńlẹ̀ Yorùbá kó tó di pé Muslim dé, kó tó di pé Christian dé. So nípa ọ̀rọ̀ yẹn, nípa ọ̀rọ̀ sẹ̀ríà, kò lè work ní South West, torí pé àkìsípà àwa nìkan la jẹ́ ẹlẹ́sìn. So àwọn kan tó fẹ́ máa ṣe nínú ẹ̀sìn sẹ̀ríà táwọn sọ ni pé wọ́n kọ́kọ́ fẹ́ tì bọ̀ ẹ pé agenda àwọn North ni. Kí ni wọ́n fẹ́ tì bọ̀ ni pé wọ́n kọ́kọ́ sọ pé ẹ máa dájọ́ ọkọ àtìyàwó. Wọ́n kọ́ wọ́n tàn wá ní o. Wọ́n ní ẹ máa dájọ́ ọkọ àtìyàwó nínú sẹ̀ríà. Lẹ́yìn rẹ̀, ẹ tó bá fẹ́ pín ogún nílànà mùsùlùmí, ẹ máa dájọ́. Tó bàbá tó wá bí ọmọ nílẹ̀ Yorùbá, ìdílé kan, àárí mùsùlùmí bẹ́ẹ̀, àárí Kristẹni, àárí ẹlẹ́sìn àbáláyé. So tí bàbá bá bí ọmọ tó jẹ́ mùsùlùmí, tọ́mọ ẹ padà wá lọ ya Kristẹni, so ilẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa, àá ní ká pín ogún fún un. But àwọn wa tán bá ní kó lo sẹ̀ríà, sẹ̀ríà ò ní pé ó ti tako ẹ̀sìn Ìsìláàmù, pé nígbà tó ti lè kúrò ní mùsùlùmí tó ti di Kìrìsìtẹ́nì, ẹ̀ kò lẹ́tà àti pín ogún. So tán bá gbérú ọmọ bẹ́ẹ̀ lọ sí court sẹ̀ríà, sẹ̀ríà mọ̀ sọ fún pé kò lẹ́tà àti pín ogún. Nílẹ̀ Yorùbá, ọmọ rẹ̀ ya Kìrìsìtẹ́nì, ọmọ rẹ̀ ya mùsùlùmí, wọ́n á pín ogún fún normal ni. So sẹ̀ríà ńkọ́ ò kò lè work nílẹ̀ Yorùbá ò tá a bá fẹ́ dá ogun sílẹ̀.